Kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Nínú ẹ̀kọ́ tó kọjá, a kọ́ nípa òwe Yorùbá. Lónìí, ìtàn ni a fẹ́ kà. A fẹ́ ka ìtàn tí àkọlé rẹ̀ ń jẹ́ Àríjàgbá, èyí tí àti ọwọ́ Olúwafúnmilọ́lá aya Ọ̀páyínká kọ. Ẹ farabalẹ̀ kí ẹ máa bá mi lọ. Ìran kìíní, rí Ọ̀gbẹ́ni Tájù tí ó ń bá ọ̀kan lára àwọn olùkọ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ nílé ìwé gíga ìtẹ̀síwájú sọ̀rọ̀. Lójijì, ẹ̀rọ alágbèéká rẹ̀ dún, ó sì gbé e. Ọ̀gbẹ́ni Tájù: "Hello, níbo?" Ó béèrè pẹ̀lú ìyanu. Bí ó ti gba ìpè náà tán, ó doríkodò pẹ̀lú ìbànújẹ́. Ọ̀gbẹ́ni Kọ́lá: "Sí ò sí?" Ìyẹn béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀gbẹ́ni Tájù: "Ìyá yìí tún ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá." Ọ̀gbẹ́ni Kọ́lá: "Ó ti tún lọ jà àbí?" Ọ̀gbẹ́ni Tájù ò dá a lóhùn. "Ọlọ́run nìkan ló mọ bó ṣe rìnnà kó alájàngbìlà obìnrin yìí. Ṣé òun nìkan ni?" Ọ̀gbẹ́ni Tájù: "Wò ó, ó tiẹ̀ ti sú mi. Àfi bíi pé wọ́n fi nǹkan lẹ̀ mí lójú nígbà tí mò ń fẹ́." Ó dorí kodò pẹ̀lú ìbànújẹ́. Ọ̀gbẹ́ni Kọ́lá: "Ká sọ tòótọ́, àrímá lè lọ níyàwó rẹ̀. Kò sẹ́ni tí yóò rí irú obìnrin tó rẹwà bí rẹ̀ tí ò ní fẹ́ fi ṣaya láì bìkítà bó níwà bí òní." Ọ̀gbẹ́ni Tájù: "Àṣìrà ọjà gbáà níyàwó mi. Kò sí ibi tí kò ti lè jà. Àwíwíwí àfi bí ẹni yín gbàdo sẹ́yìn igbá. Bá ti ń gé e lọ́wọ́ ló ń bọ̀ ròka. Àwa ò fowó tiwa kọ́lé tàbí ralẹ̀. Àfi ká máa fi sanwó ilé ìwòsàn àti fọlọ́pàá. Bó jáde, ọkàn mi ò ní balẹ̀ nítorí mi ò mọ ohun tí ó lè ṣẹlẹ̀ níbi tó lọ." Ah! Ó sọ̀rọ̀ pẹ̀lú ìbànújẹ́. "Ibi tí àìlè mára dúró mi gbé mi dé ni. Ìbá ṣe pé mi ò fún un lóyún ni, bóyá ǹ bá ti fẹ́ ẹ." Ọ̀gbẹ́ni Kọ́lá: "Wò ó, kò sẹ́ni tó rógùn àbámọ̀ ṣe o. Bóyá kó o filẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, bó bá sun oorun ọjọ́ 3 péré pẹ̀lú ìyà, yóò yí padà." Ọ̀gbẹ́ni Tájù: Ó rẹ́rìn-ín ìyàngì. Ó tiẹ̀ mọ́bìnrin.